From my spirit to my soul, until my voice re-echo. You are worthy of my worship, worthy of my praise.
Bukola Buraimoh, a woman of high esteem, beautiful with brains, classy with grace, bright in spirit, calm in nature, and gentle in strength. Today, we celebrate more than a birthday. We celebrate a life of purpose, wisdom, and quiet excellence. Welcome to yet another glorious year on earth. Bukky Jobuk, the beloved wife of Olanrewaju, a supportive partner, a pillar of peace, and a loving, nurturing mother whose warmth fills her home. Mommy Jolade, may your path shine brighter with each step. May the work of your hands prosper. May grace, good health, and favor never depart from you.
Àríkẹ́ àjèjì òde ara rẹ̀ sàbẹ̀lẹ̀ pọ̀pọ́n bárí ọlá omi lépo ní mọ̀dẹ̀ ìtú ẹ̀túyọ̀ lérùbú lẹ́yìn tó po ní mọ̀dẹ̀ àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò Àríkẹ́ o ẹ̀gbọ́n àbẹ̀bí ṣe ni wọn ò ṣe ní sepo ní bìrẹ̀sà nú bọ́ọ̀lì òbípo ní yamọ̀dẹ̀ lára. Ẹ̀yin lọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ẹ̀yin jọ Láríwájú tí ò ní fọ́ láéláé. Mo kí Popsi Jọlá Adé kó ayẹyẹ 50 ọdún ọmọ bàbá mi Buraimoh lóde Òṣogbo òròkè àsálà. Ẹ ó gbó, ẹ ó tọ́, ẹ ó pẹ́ láyé kọrin kése, ẹ ó jẹun ọmọ ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ kú oríire.
Happy birthday to a truly remarkable woman. This greetings is from Wumiara Media Concept.
Ale, ale.